Kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú àdúrà? Ṣé ó ń wá sí online tó tọ́ ni? Ṣóun náà fẹ́ wá sí online ni bákan? I was asking you. Ẹ máa sọ fún mi pé, ah, entertainment, ẹ má worry, ẹ má worry, ẹ má worry. Èmi gan ló yẹ kí n sọ pé ṣé kò ṣe pé ẹ mọ̀ ń pa ẹ̀. Èmi gan ló yẹ kí n connect dot pọ̀. I have a way tí mo lè fi connect dot pọ̀ pé ṣé kò ṣe pé ẹ mọ̀ ń pa ẹ̀, because if I have sent you all these evidences and informations about it, then sọ pé no. Even the one of Blessing tẹ́ sọ the other time pé kinní kan, pé Blessing comment síbi kan, I sent it to him. Ìgbà tán get back sí mi, wọ́n ní à ń pé ọ̀rọ̀ ti Blessing yẹn kí n gbójú ẹ̀, ń pé ó dà pé ẹ bóyá ọkọ ẹ̀, bóyá èèyàn kan ṣá ló lo fóònù ẹ̀, pé òun kọ́.
Ó máa rí nǹkan sọ ṣáá ni.
Ní pé wọ́n ti béèrè. Mo jẹ́ ní okay, that's fine. I sent it to him. Ìyẹn náà wà ń bíbá yín sìn. Wọ́n jẹ́ ní kí n má worry pé wọ́n lo fóònù ẹ̀ ni, pé ṣe mọ̀ kí n kàn gbé fóònù mi sílẹ̀ kí wọ́n kàn fi mo ní okay, mo ní okay, ó wà okay. Àjẹkó lórí ẹ̀. This same you went ahead and say on drag Blessing lọ ní Temi's platform. Ẹ wá ná Ọlọ́run ò ní bí yín. Àdàbí lásán ni màá máa lò sẹ́ẹ̀.
Àdàbí dẹ̀ jà ojú.
Ìwẹ̀ láyé ìbá ṣe rere.
Àdàbí
Gbogbo ìgbà tẹ́ ẹ̀ ń send message wọ̀nyẹn, kò nífẹ̀ẹ́ yín mọ́. Ẹ̀yin lẹ rò pé ẹ sì léèyàn, kò sí nǹkan tó kàn mọ́ pẹ̀lú nígbà yẹn.
No, Standing. The truth is, nígbà tí mo sọ pé Josie ńgbà yẹn pé ó ń feel like head of the family tí ò lórí, kò kẹ̀ sórí lórí ẹ̀.
Manicure ló wà lórí àbí?
Mannequin ni. Ká ní pé Ibrahim ti take ọ̀rọ̀ yẹn first time, á ti pe àdúrà. Àdúrà would have been able to challenge Damola immediately. Damola ò ní lè go ahead pẹ̀lú next one tó lọ ṣe yẹn. But bóyá Damola náà kàn kọ́kọ́ fi first one yẹn test water, ó rí i pé okay, ó máa work, ó máa work, and that was how we found ourselves where we are.
Òun ló fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nílùú.
Ibi tí mo ti wá compare Ibrahim àti Josie síra wọn, òun ni pé the same way Josie refused to take ownership of what he did is the same thing he is also doing now, or that he started doing then. Because there's nothing wrong in him saying that, ah, kádẹ̀wá ni mo ti ṣe báyìí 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 ńgbà yẹn, bóyá ìbá má di báyìí o. Because there's no way he would have informed Adura then tí Adura ò ti ní béèrè lọ́wọ́ Dàmọ́lá, because of course Adura mọ̀ pé òun ta fóònù òun fún Dàmọ́lá. So it would have been nipped in the bud. And most of the time people don't want to take responsibility. They don't want to take ownership for their faults. But it doesn't make you weak. It doesn't make you less. Actually, it makes you human. I would respect someone who would say that, ah, I was wrong. I'm sorry, than someone who would try to want to bring up lame excuses like, ah, ṣebí owó camera down ló san, ṣebí nítorí platform ẹni Dàmọ́lá ṣe wá ni mo ṣe gbowó lọ́wọ́ ẹ̀. It doesn't make sense. We shouldn't do stuffs like that. Like, we should not roll like that, especially nígbà tó jẹ́ pé nǹkan tó kó gbogbo wa pọ̀ was to support against victimization, bullying and all. But same you who claim that ìwọ ló kó everybody jọ, ìwọ náà ló dẹ̀ wá dá lérú. Ìwọ náà kẹ́ ló máa gbé message wá ń gbà yẹn pé àwọn ń ṣoògùn sí yín o, wọ́n fẹ́ dájà sílẹ̀ láàrin yín o. Ìwọ gangan gangan wá ní point of entry fún èṣù yẹn láti wọlé. Ìwọ gangan ni.
The British, mo fẹ́ sọ kankan. So nígbà tí ó ń sọ̀rọ̀ tó ń bá Yomi jà yẹn, ẹ jọ̀ọ́, why go from Yomi straight to Temi? Temi, you're going down. Ah, hey, èmi ò tí Bí kí wáìtẹ sọ nìyẹn.
Ta ló sọ yẹn?
Yomi ló kàn fún un tó bẹ̀rẹ̀ sí í bú Yomi, tó ń sọ gbogbo ọ̀rọ̀ tó ń sọ, tó ń make sense.
Màá send ẹ̀ sí yín sìn.
Ó dẹ̀ all of a sudden go down. Ó dẹ̀ all of a sudden from that same, ṣó mọ̀ pé kó bá target Yomi, kó dẹ̀ from there, oṣù tó wà nínú ẹ̀, nǹkan tó ti wà nínú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó fẹ́ please gbogbo àwọn tó wà ní ọ̀dọ̀ ẹ̀ àti Aries olórí burúkú tó ba yé ẹ̀jẹ̀ ń sìn.
As in, is it not?
Ó fẹ́ please wọn. Aries náà wá ń tẹnu mọ́, That was the last statement he made. Kẹ́sì Aries tó wá bẹ́ẹ̀ sí máa tẹnumọ́ tẹ́kùn wọn fẹ́ gbà fún.
Ẹ wá rí iṣẹ́ Ọlọ́run, ta ló lè mọ̀ pé
Bí àdó sátó one hour, karma is a ó ṣe bàbá ńlá 411 fún ẹ turn around pé kò jẹ́ ó pẹ́ ńlẹ̀.
Ta ló lè mọ̀ pé Aries Aries tó Ta ló lè mọ̀ pé iná tí Aries ń dá, ìwọ gangan fúnra rẹ̀ ló fẹ́ fi sùn jẹ?
Àbúrò gangan ló dáná fún, ó dáná fún burúkú burúkú.
Ẹ́
Ah.
Ẹ jẹ́ ká máa ṣe dáadáa o.
Ẹ kàn wá sọ̀rọ̀ kan fún yín, allegedly. Nǹkan tí mo gbọ́ ni pé inú ń bí Aries because Wùmí tó yẹ kó fún, kó submit Wùmí fún, kò rí ṣe ìyá rò pé ẹ̀ o ṣe kan tó yẹ kí n ṣe, o dẹ̀ fẹ́ gbódẹ̀ gbowó, wàá rí rẹ̀ ohun tó ṣe dí pẹ̀lú ẹ̀ nìyẹn.
Allege ni o, allege ni o.
Nǹkan tí yẹn ṣe dájú ẹ̀ nìyẹn because kò submit Wùmí fún wọn, kò fún wọn ní details nǹkan tó bá ṣe máa mú Wùmí.
Tá bá sì wo gbogbo ọ̀rọ̀ yìí lọ, kò ń ṣe nǹkan tí dialogue ò ní lè resolve as at then. Nǹkan tínú mi dẹ̀ ṣe ń dùn nìyẹn dì sí pé ọwọ́ mi mọ́. I played my role, I did my part, I did what I should. So I mean, it's evident, it's obvious who didn't want the
Ó yẹ ó yẹ kéèyàn mọ̀ pé ní everywhere táwọn DSS bá fẹ́ múyàn, odidi ọdún 3, wọ́n lè wá rent ilé pẹ̀lú ẹ̀ síbi ibẹ̀ yẹn, kẹjọ máa gbé inú ilé yẹn, kẹjọ máa ṣe everything wọ́n á máa ṣe. Ó mọ̀ pé ní pọ́tà ẹni láti bẹ̀rẹ̀, ẹ wá jọ ń dá lọ́gẹ̀ẹ́, jọ ń ṣe oríṣiríṣi, ẹjọ́ ń ṣe. Ó mọ̀ kán ní ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú ń rèdí, ikú ò mọ̀ pé ohun tó dùn ní pa ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n jọ ń ṣeré, wọ́n jọ ń ṣe bẹ́ẹ̀ ni àwọn DSS ṣe ń ṣe. Ah ah, máa yí woman yìí, woman tó ń pè ní Aries, tó yẹ kó ṣiṣẹ́ ní FBI ní bíbá mo gbé.
Ọlọ́run àdàmàrí salary gbà ó, ó tàn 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 tàn, ó get náà, ó get ó tú ẹ̀ orí ìyá Mohbad bá sọ̀rọ̀, wá fi owó fún 50,000, 100,000 tàn wọ́n, 150 péré. Èlò tiẹ̀ nìyẹn ní pounds àbí dọ́là?
Tí bá sì lọ sókè chat wa, tí bá sì lọ sí the other phone tí mo fi ń chat wọn, chat bí mo ṣe tún wọ̀n wọ́n pa Aries pé, "Hey, be careful of this."
Ẹ pàtí ẹ̀ ti fi five, ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀ ní ó mọ̀ mọ̀.
I warned him, be careful of this woman.
Torí Tèmi, torí ìgbà tí ẹ ti promise ẹ ní 5 million yẹn, ó ti wá wò pé kóun dàbí ọgbọ́n, wọn á máa bá wa ṣe ń bìbà, wọn á máa bá wa ṣe lọ́hùn ń tó ṣẹlẹ̀ gangan.
Ṣèbí bí Dàmọ́lá ṣe ṣe náà nìyẹn, ṣèbí ó sì kú ọ̀la tó ní wọ́n máa gbé Dàmọ́lá, ṣèbí ó sì wá bí.
Ló lè wá deny ẹ lọ, ló bá dẹ̀ fẹ́ deny kó yá ṣe pè sí torí pé yẹn wò ó, torí pé tètè tiẹ̀ kò tiẹ̀ ń pẹ́ rárá.
Na British.
Ẹsẹ̀kẹsẹ̀ ló ti ń dáhùn.
Were you here when they were talking about Naira Marley's testimony? Sorry, I just digressed. Were you here?
Yes.
Oh, okay. Did you hear the part that Naira Marley said he was not friends with Sam Larry until
I heard that part, I heard it.
Yes, that they were.
Wọ́n á sọ fún pé wọ́n á sọ pé but you are naming ceremony.
I feel me, I feel before that interview, maybe he had smoked weed.
Ó ti
Maybe he had smoked weed.
That's what I just said. Like
Because how can you say that?
Ẹ̀yà rí papọ̀ lẹ́ ó náà wò tún mọṣẹ́ tí Sam Larry ń ṣe, òun báyọ̀ ní láti abẹ́ni ló ń ṣe jágba.
Ah, ah. Eh, I don't even know his house address. He doesn't know anything about him.
Hello, Good afternoon, everyone. Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sáré sọ nǹkan kan briefly ní, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo wà ní mọ́tò. Yeah, mo wà lórí show Anita Bella, mo wà lórí platform Anita Bella not quite long, tó ń stream neighbor wa. So wọ́n gbé màmá sókè and she was saying that àwọn wà aware of everything kó tó di pé bóyá the arrest was done. So my question now is,
That one is a lie ṣá, is a lie, don't mind them.
Kí ni mí ní ẹkún tí màmá wa sún gbà yẹn tó bá yẹ pé bóyá wọ́n wà aware? Ṣé ẹkún yẹn
Ẹ jọ fracas
Ó ní no, ó ní King White sọ fóun pé ó ti sọ fóun sílẹ̀ pé àwọn kankan máa ṣẹlẹ̀.
ọkàn fi Ọ̀nà ti sọ fáwọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ before then, and àwọn yẹn náà dẹ̀ sọ pé àwọn mọ̀ pé wọ́n máa arrest wípé àwọn ní pé
Ẹ wò, tó bá wọn kan mọ̀.
Fine babe, ẹ jọ̀ọ́, ẹ má yẹ ká deliberate lórí ọ̀rọ̀
kí Ok, ẹ fẹ́ lọ sí area yẹn, ok, alright.
Gbàgbé ẹ̀ scope ní
wá
Ẹ jọ, kò kàn wá, ọ ṣáà ti mú wọn jáde.
Ìjọba wo díẹ̀ ni àyín mú sí wọn ni a mọ̀ pé scope lórí irọ́ irọ́ ló bá dé.
Because
Àti gbọ́ wọn, wọ́n ṣe.
Ọkọ̀ wa sọ fún wa pé àwọn ti àwọn ní 10 million tó fẹ́ fi bail tó
Bọ́ ọ ṣáà ti mú wọn jáde àbí? Kọ́ lọ celebrate ẹ̀.
By law the person is bailable náà, kò lọ first court hearing náà.
Èmi ti sọ pé tó bá ti pààyàn, tí wọn bá dẹ̀ ti ṣe pé wọ́n fẹ́ yọ ìjọba kúrò lóyè, is bailable now. So
Bailable offence.
Yomi ló kàn fẹ́ lójú nítorí donation.
Ó ti lọ jẹ̀wọ́ ẹ̀ ní kókó kan tó wà ń bẹ̀, next time kò ní parọ́ mọ́yàn.
Nǹkan tẹ́mi mọ̀ nìyẹn. Ẹ bá ní olúwẹ̀ wicked, I don't care, kò kàn mí. Báwo lẹ máa ń sọ bàtà
Bọ̀ ẹ bá lè ṣe máa visit ẹ̀, bá lè ṣe máa ní pé àwa weekend ṣe ìgbà tí wọ́n tó ń wine and dine.
Who said we were wicked?
Pẹ̀lú No, ah, Lilibet, they were saying it now that if man be God o.
Mo ní mo ní bàbá mi mo wicked èmi ó ti lọ jẹ ó ti lọ jẹ wá irọ́ tó pamọ́ Temi's platform àti Temi lórí platform ó ti lọ jẹ kàn mí
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, visit ẹ̀, if man be God o, kìnnì kan kìnnì kan o, mo rò pé story for the gods. Ìgbà tẹ́jọ́ ń ṣe fracas pẹ̀lú Aries ṣáwà ń bẹ̀, ẹ láwọ́ yín kẹ́ fomi lò náà, kí ló kàn wá ń bẹ̀?
lórí irọ́. Kí ni Temi fẹ́ fi Ẹ̀hẹ́n.
Ẹ jọ̀ọ́, mo tún gbede o. So this is another chat nípa àdúrà o, kẹ́ lè mọ bí mo ṣe ń bá màá yìí sọ̀rọ̀ àdúrà.
Ah,
Àdúrà tó back to back, this same àdúrà o, tán ní mi ò ṣe kinní kan fún, mi ò ṣe kinní kan fún. Mo get kinní, èèyàn kan fún mi ní information yìí. Wọ́n ní, "Hi Temi, Fola the law is helping them to write petition." Ta ló ń kọ́ ẹ? Mute visit 10, kí ló dé? Mo get information yẹn. Wọ́n ní, "Hi Temi, Fola the law is helping them to write a petition against Adura. He will be petitioned by end of the week or early next week, according to her. And Aries, they want Bankole and Smith to join Yomi as his lawyer too. Just let King White be aware, but we move. Plan is for Yomi to do the conference first, then the petition Adura immediately. God bless." Chat wa ni o, ṣẹ́rí. Mo wá go back. Wọ́n á ní, "Aries is full of evil. I always watch you when you praise her and feel like she's a normal woman being. Aries is worse than snake." Ẹ wo nǹkan tó ń fi reply, wọ́n rẹ́rìn. "Sister Temi, trust me now. Ọgbọ́n ju agbára lọ. You need to be serious, strategic against these people." Nǹkan tó bẹ̀rẹ̀ sí ní sọ nìyẹn. They are not very That's another one about àdúrà o.
Strategy to land, yes, ìtọ́lọ́pàá ọlọ́run máa ṣàánú.
Kẹ́ lè mọ bí mo ṣe máa ń call attention wọn sí ọmọ yẹn for him to protect that boy.
Ẹ jọ, ṣé àwọn ẹ̀yin tẹ̀ ń crop
Nígbà tí ó ṣe pé bóyá ó ní secret kan tí wọ́n ń protect ẹ̀ fún pé kán má jẹ́ kó tú síta. But sọ́mọ́jẹ̀ máa sọ wọ́n á ní Tèmi, ah, Tèmi ò like ẹ, wọ́n ṣépè fún èèyàn kan, wá ń sọ pé wọ́n ṣépè fàdúrà lórí Tèmi star, ẹ̀yin wá ń ṣépè fáwọn èèyàn. Ẹ mọ̀ pé ẹ ti ṣe òṣùkà, ẹ ti rú ẹrú nǹkan, ẹrú gé oyin. If we are, me have done all this for your son, kí nǹkan burúkú má ṣẹlẹ̀ sọmọ yín, tí èèyàn tí ẹ gbé ọmọ lé lọ́wọ́ tí ò protect ẹ̀ tó bẹ́mi gan ṣe ń pass information sí yìí, tẹ́yìn wá bọ́ síta tẹ ní ẹ wọ́n náà ń ṣépè fàdúrà ń bẹ̀, wọ́n náà drag Blessing bẹ̀, wọ́n náà ṣe léyìn bẹ̀. I will be here. Màá máa wá bọ́n ṣe àwọn ọmọ yín o, èèyàn yìí o, ẹ̀yin lẹ wà pẹ̀lú ọmọ yìí o, àwọn ní wọ́n fẹ́ ṣe nǹkan báyìí o, mo gbọ́ information báyìí o, mi mọ̀ bóyá ẹ wà online o, bóyá ẹ gbọ́ o. Màá pass gbogbo àwọn information èèyàn kan á jẹ́ máa fọwọ́ wipe ẹ̀ dànù. Wọ́n náà wọ́n wà strategic, àwọn wise.
Wàláì wàláì Tẹ́mi ó ti ń bá wọn sọ̀rọ̀ táìmù ó ń bá wọn
Ọgbọ́n tán ni wọ́n náà gbọ́n ju ọgbọ́n ju agbára lọ. Ọgbọ́n àgbọ́n gbọ́n ju ọgbọ́n a máa mọ̀ lọ́gbọ́n gànjọ́, ó ti lọ́gbọ́n jù.
Ó ń bá wọn sọ̀rọ̀ táìmù ọ̀sẹ̀.
Ọgbọ́n.
Ó ti ń bá Tẹ́mi, ó ti ń bá Èrì sọ̀rọ̀ dáadáa ní time gbogbo time tó fi ń fún ẹ ní scope, ó ti ń bá Èrì sọ̀rọ̀ gbàgbé mi sọ fún ẹ. Ẹ jọ, ṣé anybody crop nǹkan tí Tẹ́mi sọ yẹn? Èmi fẹ́ post ẹ̀ sórí social media. I don't care, kó kàn mí. Ta ló bá wa crop ẹ? Ẹ jọ, torí ọlọ́, we need it. Ah, torí àwọn neighbors wa tó ti lọ, wọ́n ní fake profile tó fi ń wò wá, wọ́n á lè rí wò dáadáa. Wọ́n ní àwọn wèrè játijàti. It is well. So nobody cropped it. Lilibet.
Bí mo ṣe búburú tàbí mo ṣe rere,
Ẹ ọmọ dáadé lèmi yọ here.
Ẹ̀rí ọkàn mi dákun dá mi láre. Mi mọ orin náà bọ̀. I mean, iṣẹ́ tó ní kálukú bá ṣe.
100% ó wà pẹ̀lú wọn, extremely confirmed. Thank you jare. Gbogbo time ó ti ń bá wọn sọ̀rọ̀, òun nìkan ló ń bá Rífà ṣe, ó ń bá African TV ṣe. Ìjọ́tọ̀ lọ sí kinní jọ yẹn, kí ló lọ bẹ̀ lọ ṣe tí mọ́tò ẹ̀ fi kú síbẹ̀? Tẹ́ pé Uber ló wọ̀ lọlé. What did he go? Ta ló pè síbẹ̀? Ṣé òun ló ń ṣe protest ni? Aláṣejù ni bàbá ìṣetẹ́ ó tí ì tẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. I hate people who are tó yẹ pé ọ̀hún máa bẹ́ẹ̀ rẹ́rìn báyìí, wọ́n dẹ̀ máa ṣèkà fún mi. Mo máa mo hatred yẹn kàn máa grow ni. I don't know where it's coming from. Má dẹrẹ lámùjá.
Exactly. Atoba Tele said, why do you think God always why do you think God always vindicates you?
Gbogbo eléyìí gbogbo eléyìí wọn ìgbà tí Tatẹ́mi send Ìgbà tí
That's why that's why they arrested him and locked him up.
Ìgbà tí Sister Temi send gbogbo eléyìí, wọn ò gé gbogbo eléyìí kán lọ gé fún màmá.
Ṣùgbọ́n òun bá nǹkan kékeré tó bá ti sọ ń bí àbí anything, ìyẹn náà máa gé, tá lọ máa play fún ìyá yẹn, tá lọ máa ṣe gbogbo gbogbo everything tí Sister Tẹ́mi fi wọ̀n wáyé, wọn ò gé fún màmá yẹn.
Wọn ò ní gé e. Wọn ò ní gé e. Ọ̀rọ̀ ṣẹ́rí gbogbo scope tó sọ yẹn, self kini, whatever, is it self care guard or something?
Gbogbo wọn wá ń lo àdàbí.
Scope ní gbogbo yẹn, scope ní gbogbo àbí kí náà mọ̀ ń pa ẹ̀, scope ní sẹ́ẹ̀. Ojú tí wọ́n ní wọn mọ̀ kọ́ wọn ṣàwọn fẹ́ cover up. Shame on them.
Ẹ wo, ẹ jẹ́ ká move from that kìíní jàre. Ẹ jẹ́ ń gbé yín lọ sílé ijó.
Àbí tí so ṣe bá crop gbogbo evidence ọmọ ẹni ṣó fún wa tó yẹ, nǹkan tó yẹ ká post à post ẹ ara wọn tó rú àwọn kan báyìí, we go and rubbish them with it. Kọ́ gbogbo mo tẹ̀ jẹ́ ìdánwò ti Facebook comment yẹn máa lọ bí wèrè ni.
So lọ́rọ̀ kan sìn, ẹ̀yà Mohbad sí wọn lágbára láti tún ṣe pé ẹlẹ́ẹ̀kejì báyìí.
Wọn kó wá ṣe tó bá ṣe, ó máa gbà padà ṣe.
Ó yá o, ṣe fẹ́ wọlé ijó àbẹ́ ẹ̀ fẹ́ wò?
They shouldn't be bringing her online.
Mo nílé ìjọba ló
They shouldn't be bringing her online.
Exactly, Lilibet, why are they bringing her online?
They're British. What's this one?
Ewo tún lè bá ìdá British.
Ìdí bọ̀lọ̀bọ̀lọ̀, ìdí bọ̀lọ̀bọ̀lọ̀, ìdí bọ̀lọ̀bọ̀lọ̀.
Tún lè lè.
Eweleke, ewé.
Is that not Feyisara?
Ẹni tó kọlù ú nínú ṣọ́ọ̀ṣì. Arábìnrin tẹ́ ẹ̀ ń wò lórí ẹ̀rọ alágbèéká yín lọmọ rẹ̀ ń ṣèdí màkàbàkẹ́ ló ń ṣèdí bọ̀lọ̀bọ̀lọ̀.
Ó ṣèdí màkàbàkẹ́.
Oh, that's Yeti 70.
Ìyá ń bẹ ní
Ẹ̀ẹ́.
Yeah, Yeti 70 and her daughter.
ara rẹ̀ ó sọ̀rọ̀
70 èmi tẹ ẹ̀ da British, you can't see it o, you can't see her face o.
Ọmọ ìmáàmù Ṣómólú Central Mosque tó sọra rẹ̀ di
Really? Òun náà ṣe baby hair at that age.
Hold on, oh.
Abẹ́rẹ́ kan lábẹ́.
Na British, is that the right person before we?
Kò mójútó àròlé ayé ara rẹ̀.
Tọ bọ́n ṣe gbé sí lèmi náà ṣe bá wọn gbé jáde.
Ẹ wo bó ṣe rí aṣèrè òun náà.
AIG should know. AIG, where are you? Come and tell us who this is about.
Èèyàn burúkú.
Ọmọ Bẹ́lẹ̀, did you not crop that part for? Did you not screen record that part?
It must be. I think it's Yeti 70 and her daughter.
Gbàmú náà ni.
Ah, Tẹ́mi jọ, Tẹ́mi bá mi send kíní yẹn sí mi. Screenshot ìgbà kó send ẹ̀ sí mi, jẹ́ ká gbé travailler jọ, ó láti lọ, ó láti go viral. Ọba dẹ́dẹ̀ mi, ìwọ ló máa ṣiṣẹ́ yẹn fún wa, ó ṣe, thank you, my darling.
Yeah, they said she's the one. Yeti 70.
Nínú ṣọ́ọ̀ṣì.
Ìdí bàlàbàlà.
Dúdú bí ó máa ń mu sìgá ni.
Lọmọ rẹ̀ ń ṣèdí
Ta ló mọ̀ bí ó ń mu sìgá ìyàwó Jòsí.
Ọmọ yìí ṣèdí màkàbàkà.
Ta ló gbé picture jẹ kíní jáde? Ṣé lórí TikTok náà ni? Àbí lórí social media?
TikTok.
Tó bá ṣe pé white garment gan ò rí bí tẹ́lẹ̀ mọ́, irú èèyàn báyìí tó bá ní pé òun débi ọ̀tà gan, ó jẹ́ kó yẹ kó ọ̀nà pàṣán ni.
Ah, if Buki, if Buki can still
Tára ẹ̀ tí máa bẹ̀rẹ̀ sí ń gbóná.
Don't don't worry, I will get it.
be going there, so who is Yeti 70?
I will get it and send it to you.
You are right. That's why I'm saying that white garment is not like before.
Buki and all the evil she's doing.
Ẹ ọ̀nà tí ń drag ẹ̀, wọ́n ti taláwa tí ń drag ẹ̀, bó ṣe dáa fún nìyẹn. Ń tẹ̀ jẹ́rìí taláwa.
Ìtàláwà, Ìtàláwà, ah, olùtàláwà lórúkọ tiwọn ti.
Ah, ìtaláwa ni àwọn kọ́ mọ àwọn tó ń gbọ́ go come.
Ta ló ń drag? Ta ló ń drag báyìí? Ta ló ń drag? Ta ló ń drag Bẹ̀nẹ̀?
Wọ́n ní pé eighty 70 ni.
80 70.
Ẹ̀yàn kan drag ẹ̀ pa.
Mo lọ ti wá rí picture ọmọ ẹ̀tọ́ ti gbé.
Ẹ wo bí kinní yìí ṣe rí, ẹ wo bó ṣe rí.
Ẹ wo nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ṣayí bọ̀bọ̀ yẹn.
Ta ló ṣe make up fún Yomi?
He wasn't very happy. Look at his countenance.
That's what I'm saying. He wasn't comfortable at all.
He wasn't very happy.
He wasn't comfortable at all.
He wasn't very happy that Adura got a bill.
I won't be surprised if they counter sue him as well.
Àyẹn ó ti mọ̀, ẹ̀yin gan ẹ máa gbélé gbọ́, ó ń bọ̀ lọ́nà lọ́lọ́run wí.
Bí a gbogbo English táwọn aráalé wa máa ń sọ bẹ́ẹ̀ náà, àwọn ti Australia bí wọ́n á tẹ̀lé lo English yẹn bẹ́ẹ̀ sí. Àwọn intellectual.
Wèrè.
Saida, welcome. Oh.
Délé ló sọ pé àdúrà, you're going down.
Ẹ
Will save you out of all this mess.
Jojo.
The nurse
Wèrè lòun ti rí.
Ẹ̀yọ́ kí làdúrà ra lọ́wọ́ bọ̀bọ̀ yìí ná?
Take you out of the picture.
Ó dàbí Ibrahim ni Jojo ń bá jà, kò ń ṣàdúrà.
And I repeat, the nurse, not mentioning your name, based on the fact and everything that happened at the police yeah, let me just say this again. N tó gbàgbé, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní police command pátápátá lánàá, I was aware, I was called.
Ẹ má tiẹ̀ jẹ́ ń play ẹjọ́ because spotlight tó ń wá náà nìyẹn, ó ṣàfẹ́.
Knew everything that happened.
Pé kò rí gbogbo yẹn jẹ lọ́dọ̀ wa.
Spotlight tó ń wá nìyẹn. I won't be among the people that will give you the spotlight. So because eventually it doesn't make sense. Ti rí, ìwọ ti rí nǹkan tó wà nù Autopsy táwọn bàbá lọ ṣe.
Kí ló lórí irọ́? Ta ló sọ fún?
Ìwọ tí ó ní idea, ó dẹ̀ ti mọ̀ pé nǹkan tó wà ń bẹ̀ ó ní í ṣe pẹ̀lú ẹni tó pa á. When they start dragging that person, kọ́ má show mercy, àwọn ọmọ òun máa go down láì ṣàdúrà.
Olórí ibú, ṣe mọ̀ pé bó ṣe lóun lóhùn gbẹ̀yìn nìyẹn. Òun gbẹ̀yìn.
But ah, Sam Jojo jẹ ojú ìyá Mohbad o. Ah, ọdẹ jọ jẹ wọ́n jọ mu. Ah, olórí burúkú ni Sisi Jojo.
Òun ló kọ́kọ́ lọ máa ń ṣàbòsí fún tẹ́lẹ̀tẹ́lẹ̀.
I had only 2 weeks.
Máa ń ṣàbòsí fún.
Wọ́n ní asíìmù poor Grace o.
Ẹ ó máa ń fi
Kí ni ó dẹ̀ máa bọ̀ lókè? Ṣé daddy ti wà round ni?
That British can stream, please.
Poor Gracie.
Èmi ò ní lè stream for long because
Oh yeah, for even if it's 5 minutes.
my phone, wọ́n máa fi message pé o, àwọn tèmi máa gbórí wọlé, weekend láwa o.
Ewélékè.
Ah, dàbí tí ṣé mi ni wá ṣe weekend lọ́dọ̀ ẹ báyìí.
Oh yeah, call my person, I don miss you sef.
Ẹ mú tajútajú.
Only be say na trouble you go dey give me now, ìjọ̀gbọ̀n pọ̀. Ìjọ̀gbọ̀n pọ̀. Ṣé ìyá wáńgẹ́rẹ́ wàǹgẹ́rẹ́ wa kò tí ì lọ ṣe report fún eyín ni torí
Pélé ga ìpẹ̀lẹ́.
Ta ló máa play kinní fún wa?
Pẹ̀lẹ́.
Tí ẹ̀ náà wá sọ pé I'm shocked, kò sọ pé I'm shocked lórí nǹkan tó gbọ́ lórí ìgbésí léèdì, gbogbo ọ̀rọ̀ tí ò sì pa fún wọn, kò sọ pé I'm shocked lẹ́nu. Torí òun nìkan ni wọ́n ní mugu láàrin wọn, kò mọ bó ṣe ń lọ.
Medically, and that he had to get medical attention for him just to ensure that there was a perfect state of mind. That narrative sprung from the side of Wunmi, Karima, and yet it
Kí ló ń sọ?
It was still eroded by
Ẹjọ́ ìyá ẹ̀ máa ń ríyàn lára ẹ gbé kúrò jẹun.
That he had emotional
Ó mà ti já ń sìn, ṣé kí n lọ gbé ìgbà tó kọ́kọ́.
And that he had to even get a doctor. He was planning that they should take him abroad to go and do further scan test and analysis on him. So Dr. Shitu said, well, we can now just summarize it that there was emotional disturbance consequent on I mean, the torture, the harassment, and the bullying that he was getting.
Dr. Shitu náà.
He still went on to say there was a cordial relationship between them. He did not accept that while Mohbad was with him, that they had any issue. So when Dr. You should be responsible if anything happened to him. He answered yes.
Was smart enough. Ṣé ń gbọ́ dẹ̀? Ọ̀dẹ̀ wo ló kàn yẹn?
Language. He said, doctor also said, can we say it is correct that you took him for medical attention? He said yes. Doctor said, can we also say it is correct that there was a threat to his life?
Àfi doctor.
Dr. Shitu ni.
He said yes. Oh. Doctor also asked that can we also conclude, I mean, say it is correct that your activities led him to a
Ṣé nínú justice ní sáà ti tún gba dókítà báyìí?
Me too will not answer. You know lawyers now, the way they do. He did not answer. So, his words, because all of the legal persons there were like, the way is even his composure, the way he was talking, the way he was doing. He told them that he's fasting, he has headache. And they were like, "Are you ready for further cross-examination?" He said yes. So they told him that he should sit down, that he's in a court, whether he's here by virtual or physical. So that's that.
Ìyẹn ni wọ́n náà ṣe ń mì bíi ti lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ báyìí.
Further cross-examination. Spending's lawyer is doing a good job to it by himself. Well, we have not gotten to the higher court. He kept on, I mean, repeating questions and asking everyone that comes to testify about his own client. He said, by your statements, he was referring to Naira Marley, that there was a sentence there that was saying that you met him and that they should ask Feyisayo, Spending, Ayobami, who had their last minute with the deceased. And so Spending's lawyer wanted to clarify and said, go back to that your paragraph.
Was Ayobami Sodiq with the deceased at the last minute? He said he did not refer to anything like that. He was not there himself. So he did not know. He did not know at all. So spending lawyer kept on saying, was his name mentioned in any video? Because you said there was a viral video. Was Ayobami Sodiq's name mentioned in that video? Naira Marley said no. So he also referred to, now he now came to Aromolaran, one of the lawyers there, said, should the court believe that there is an intention, because in paragraph 10 of that is deposition, I said there were just 11.
Hey, ọ̀gá o, diabetes. Poor Grace ti fine o.
I'm telling you, mo máa lọ gbé before and after.
That lawyer was like, okay, can you mention people who can have the intention to want to kill if you do not? He said that was not what he was
Ojú lásán lẹ fi ń gbọ́ Olúwa bá mi wò ó, Olúwa bá wọn wò ó, Olúwa bá wọn wò ó ni.
A gbọ́ o, standing.
Were trying to establish the angle of the bullying. And he said they had a very, very cordial relationship. That was what. So he was asked, what form of contract did you have with Mohbad? That got me afraid. Àwọn ọmọ wa ò ní ṣìrìn. Ẹ̀yin ìyá Abọ́sẹ̀dé lákòókò yìí. You remember, all of you, the last time, it was last week, abi, that I was cursing everybody that had anything to do. This time around, my word of condemnation, bọ́lọ́run ti kọ́, is for Abọ́sẹ̀dé. That Abọ́sẹ̀dé that was shouting, wọ́n ti gbàdúrà lọ o, wọ́n ti gbàdúrà lọ o. Anybody that knows her, help me tell her, eh? Kò ní jèrè ọmọ.
Ìwọ náà ò ní jèrè ọmọ. Ò ní jèrè ọmọ.
Òun ló pa Mohbad.
Olóṣì.
Look at this demon.
Abọ́sẹ̀dé ló pa Mohbad.
Ẹ jọ̀ọ́, ẹ má jà dá sí, ẹ jẹ́ kí wọ́n wá defend ẹ̀.
That lion is
Anyway, èmi gan ti dá padà fún the it's uncalled for.
Ah, we know, but kò yẹ kó lọ defend ẹ̀, ẹ jọ̀ọ́.
Ah, no, visitor, ẹ má yẹ ká ṣe bẹ́ẹ̀, kò dáa.
No, ìṣòwò ṣépè fún wa, ta ló bá wa dé pè wá padà?
Ah, no, ẹ má yẹ ká ṣe bẹ́ẹ̀, visitor.
No, kò ń ṣe problem wa na. Why you people say when she was swearing for us on this platform, kí ni ẹ̀mí?
Ẹ wo, èmi ti sọ tèmi. Tèmi lèmi ti sọ.
No, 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 ẹ jẹ́ kó dá padà.
Visitor, I'm not talking ẹni sùúrù.
Ẹ kó face kóun lọ face bọ́sẹ̀ gbogbo òkè gbogbo àwọn tó ń bu látijọ́ yìí, ẹ máa gbọ́ mi. Gbogbo àwọn tó ń bu látijọ́, èèyàn mélòó ló ti sílé pè tó wáyé pàwọn àwọn tá àbúrò ló wá sílé pè.
It's not in the aspect of Mohbad now. As a woman, As a woman, lèmi kàn ṣe sọ pé ah.
Face wọn, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ jọ.
I mean, a background that was not friendly. So he had to just run away. Despite the fact that his dad did what he could do.
Mohbad. Èèyàn kan ló gbé yín ṣépè yẹn o, bóyá kẹ́ tètè lọ gbé ṣépè bí.
Wọ́n tí mò ń sọ nìyẹn, ẹ kó lọ dáhùn pátákó ṣùgbọ́n lélẹ̀.
Fọláṣadé ò ní rí yẹn o, Fọláṣadé ò ní rí yẹn.
Kò ní rí yẹn, wọ́n á ṣépè fún àwọn tó ń ṣépè fún.
But to be honest, are you guys sure that this lady is a Christian?
I'm telling you.
Àní wèrè lélẹ̀. Sẹ́.
I'm telling you.
No, I don't think she's like a Christian the way she portrays.
She's a witch.
I don't think so.
She's a witch.
Àjẹ́ àjẹ́ tó mú ẹ̀jẹ̀ ni.
Mi ò rò bẹ́ẹ̀.
The first time he was going to sing, I think publicly, was an
Mi mọ reason why tí wọ́n ti fi arrest the lady. I don't know why.
Competition.
Anyway, ṣá, that's for their team.
100,000 naira, which he took to his father, if you remember that narrative. But had it been the home is peaceful for him, he will not just take on an agree, abi, a contract that had no basis.
But was she dead there? Was it not the father that was with him then?
Àwọn ọmọ ṣèbí Yẹtí 70 sọ pé Josie tẹ̀lé Mohbad lọ sign pẹ̀lú Naira Marley ni. Ṣèbí kan tí Yẹtí 70 sọ nìyẹn.
He has already left the house now, so how would she go and how would she? I
I don't know.
Má worry.
Don't mix it. Let's hear what they're saying.
Olúwa mi, ẹ̀san ṣe bọ́mọ tòun náà wà lábẹ́ ẹ̀. Ẹ̀san Ọlọ́run á tó dé.
Everything good that he but he is looking for a ground or a platform for expression. That was why when I heard there was no duration, eh? Another thing you have not even heard. Naira Marley signed on Mohbad in 2019.
Because they asked him, "When did you register your business?" He said 2020. Wow. So it was after tán rí pé ọmọ ológo wọ àárín wọn. That was when they quickly go and run to go and register. So my Mohbad náà fi ṣídìí ọ̀la lọ́dọ̀ Naira Marley. Alábàjọ. Alábàjọ. When he said he was going, huh? Naira Marley ò lè jẹ́ kó lọ. Gbogbo ipa, he will do everything to ensure so that he can, he will do everything to make sure to disturb him, not to, I mean, to hold him down. Do you understand? So that was what happened. There was no duration to that contract at all. And do you now know what Naira Marley said? He said what they had was just for four songs in the entire period, though, that there was no duration. I don't know all of them that are lying. Why are they anyway? Wọ́n ní tó bá gbé ọkọ́ fún wèrè ọ̀dọ́ ara.
Ẹlẹ́pọ̀n ẹ̀ náà parọ́, òun ló pa èyí tó jù ń bẹ́ẹ̀, Jòsí parọ́.
In a contract time that had no duration. Náírà ló gbọ́mọ fún mi, I'm not a womanizer. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, orin mẹ́rin péré dẹ̀. Okay.
She said four albums, not four songs, four albums. Olódo.
Ṣó mọ̀ yàtọ̀ ni?
Ó ṣojú kóńgbà síbẹ̀.
When was
Sister This lady is not a Christian.
Ìyá àjẹ́.
Ọlọ́run.
She's not.
That? 2020.
Ṣé ó dà pé kí n mú ọmọ orí odó kí n jọ ọmọ lẹ́nu?
No problem.
Ó rorí ẹ̀.
The judge. Mi ì dẹ̀ dá Naira Marley lẹ́bi. Bẹ́ẹ̀ ni, tó tọ́ ni. I don't blame him because tí ìyá bá jókòó.
Ọlọ́run gan máa ń móhùn ẹ̀ lọ tó bá ti débi ìyá.
The father has just minute role to play in the life of a child.
Ẹ̀ẹ́, so Josie ní minute role.
Father gangan ni Longer throat.
Ẹ̀ẹ́. Ah, lady fẹ́ fẹ́ Josie.
That signed the contract paper with Mohbad. When the contract was where there was no contract, what are they signing? What are they terminating? That was why he insisted that I allowed him to go. And he kept on maintaining I allowed him to go. That was what he said. Huh. Now, the thing is long. Oh. He said, was there any time Mohbad reported his grievance against anyone in your employment? Because Naira Marley was saying that it is not him. He had no issues with him. And he said it was only the manager. And what's the name of the manager? I think it's Tunde Opele, Opere Abiko. And who is he to Naira Marley? His cousin. So they are related by blood. And he never mentioned that earlier anyway. So is Tunde Opere still a staff of Naira Marley? He said no, he has never been. It was when he was the manager of Mohbad that they had anything together. Ọwọ́ ti kanwọ́ lórúkọ Jésù. Gbogbo ọwọ́ tó ń kanwọ́ lórí àwọn ọmọ wa àbí tó fẹ́ kanwọ́, ọ̀run á gbẹ wọ́n dànù. Lórúkọ tí ẹ̀ ní pàdé ni. No, they will not meet at all. In the name of Jesus.
Ìwọ kẹwọ́ tó ti fi ọwọ́, ó ti invite ọwọ́ sínú ọwọ́ ayé àwọn ọmọ ẹ̀ bó ṣe wà.
Because it took so long, oh, it took so long that with such grievous accusation, why did you not take up a hair? You know that they asked him that, okay, you said you came on your own to come and help the police concerning the allegation that you were the one that kpai Mo. Why did you now not, I mean, take up a case against Nigeria police? They cannot now. Because what the cross-examiner said was that you are afraid that the truth of the whole matter will not come out, abi? That it will not come out. They just didn't put this mind to it. Now, oh, in the course of the cross-examination, someone asked that, what about the royalties? How much are you owing Mohbad? He said he's not owing Mohbad any penny. Naira Marley. He said,
Jẹ́ kí Bukky Jesse mú ẹ pẹ̀lú nǹkan tó fẹ́ sọ yìí.
For us, for the Mr. Alima, listen first. That was what me too, I thought. Yes, when he said he's not owing him any penny. Okay. Huh. He later explained it because They gave the public the permission to ask questions. So the father, Baba Mohbad, níbi tọ́rọ̀ tẹ̀ kẹ́ni ẹ lára dé, wọ́n fẹ́ wọ́n nawọ́, he too wanted to stop, but they say he cannot talk because he already has a lawyer. But Baba Mohbad was like, he was there. I mean, he witnessed October 2022 when Naira bullied his son, brutalized him and all of that. I asked that question. Who is saying, "Why block me?" I don't block people if you do well here. Sorry, oh, maybe it's my moderators. If you have commented something, they will check.
Paul Grace ní moderator ni.
Ṣe máa lọ Brutalize ọmọ òun ṣe bọ́ kọ́ lọ́gbọ́n ni.
Ṣé Paul Grace ní moderator ni?
You
Ah, ah. Ìgbà mélòó?
If you are explaining something, explain it. Wọ́n ní àìsọ̀rọ̀ yánrọ̀.
Jọ rojọ́ tó fẹ́ rò kókó sí lọ jàre. You think I even enjoy listening to you?
Òṣìṣẹ́ ẹ̀kẹ́ wọn wo lẹ́nu. Ẹ̀yin náà ẹ ṣàlàyé dáadáa so that they will not start blocking you. At least I know that if I have two or three requests now, come and unblock me. Come and unblock me because I don't. It's not me. It's the moderators. Okay, they are saying I should not unblock you. I will unblock. Kò sí wàhálà.
Flesh gan ò rí bí ojú ẹ̀ yẹn cover tán, ó sì jìn wọnú high school ń gbà.
Oh.
Kò tiẹ̀ kò rá analysis yẹn ṣe, kò fẹ́ lọ sọ́dọ̀ lọ́ọ̀yà Wùmí, lọ́ọ̀yà Mohbad yẹn, kò fẹ́ lọ bẹ̀.
Following.
Ó dẹ̀ máa débẹ̀ o.
Kò tí ì débẹ̀ yẹn, kò ó sì ń ṣe Naira Marley lọ́wọ́.
You still get there.
Ẹnìkan lè máa gbọ́. That royalty, God bless you jàre.
Ó lè record ẹ̀ tó bá ti fẹ́ ṣe ti lọ́ọ̀yà Mohbad ẹ̀ tó ló máa parọ́, ẹ máa wò ó.
We're talking about so he said he did not owe Mohbad any money. Eh? We were shocked. So I asked the question that his father witnessed a bullying and of course brutalizing. Naira Marley said no. I said, "Are you saying that the father lied? And now that we heard you when you said you do not owe Mohbad any money," he said he's not owing. But the moment Mohbad had passed, all his songs that were being streamed, he said the money is with him. And he's waiting for the family to come together so that he can hand
Tòǹbọ̀ sọ pé Wùmí náwó yẹn ni.
Exactly. Oh. Maybe they all say that Wunmi is the one collecting all his money, using his money to fight them.
Ah, Celeste said it now.
Ó ti fẹ́ gbé kúrò ní fídíò kẹ́ máa gbóhùn lọ.
Celeste said it now. Ah, tí ẹ fẹ́ rójú ẹ̀ dàbí ti.
Yeah.
Celeste sọ pé Wùmí ti náwó yẹn now.
It's God that will judge all of
Celeste sọ pé Wùmí ti náwó yẹn, Wùmí àti màmá ẹ̀.
That's what they always say. Ah, Wunmi is spending Mohbad's money.
Grace is always saying that Wunmi ti ná gbogbo owó Mohbad.
In all the streaming royalties, that when the whole issue is resolved and there is someone that has been agreed by the court to whom he can give the royalty, he will hand over the estate of Mohbad. He said that. He said that. Now, so how did you hear about Mohbad's passing? He said he had it on social media because he kept on maintaining that for a whole year that Mohbad had left, he did not see him. And they were referring him He said, yes, they mentioned DJ Bami, that he mentioned he saw you at the club. He kept on saying, "I did not see Mohbad." They asked him, "Did you live at Peckham?" He said, yes. Peckham is abroad, though. So, did the police arrest you or you have an issue? He said, yes, he had issues in Peckham, but he has never been convicted. There are several times that they have interrogated him, but he has not been convicted. Peckham, yes, in London. Èmi ò dé bẹ́ẹ̀ rí mi kọjá.
Bẹ́ẹ̀ ni lọ àbèrè lọ́wọ́ àbèrè ẹjọ́ lọ́wọ́ Ìbàdàn yẹn náà ló máa jẹrà sí olùsí àfẹ́ London.
Èkó ní small London.
Àfẹ́ ló àwọn èèyàn báyìí London.
Èkó ní small London.
You are saying, I did not see him. Does it now mean that you are not concerned about Mohbad's death? He said he is concerned, but that he has not seen him. He said so. Now, can you advise the court on what to do? He said they should go and arrest the people that were in the car.
That were with him 24 hours to 48 hours of his demise. He said that. And I give it to him. He said it to the court that they should go and arrest those that are with him.
Tap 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 tap. Power tap o. Ẹ tap o, power tap o.
And those that are in the car 24 hours, 48 hours to his demise. Ẹni tó jẹ́ pé gbogbo ìgbà ló ti ní police whatever. He knows He knows what to answer.
Please power tap o.
We know what we are saying. Mohbad inú ilé ló kú sí, àwọn wo ló pa? I know that what the entire, I'm not saying I know. I'm not going to conclude on that. What they are trying to establish is the fact that he bullied him. He bullied Mohbad, and that could lead to depression or it could lead to an health issue. Yes, that aspect. And the fact that he said that
They're British.
Both of them or all of the people that were there ni wọn lọ́gbọ́n, ọgbọ́n tí wọ́n ní ojú kan ẹ̀hẹ́n. Yeah. So it was later when he knew that, oh, lighting up that place, a ò pé ṣáà jẹ́ kó ń lọ ṣe contract àbí whatever, business, and sign a business also and register it. I think that is that about him. Mohbad.
Ìgbà tó jẹ́ inú igbó ló ń gbé.
Parents, that your children or whatever, in whatever thing you are going into, agreement, what are the terms, what are the conditions? And for, I mean, women, mo ìyá Mohbad ló pa Mohbad, ó kò lè bọ́. Mohbad lọ káwọn ajá ẹ wá, wọn tẹ̀ lè wá bíbá iná ìpín òun náà pín tajá tó kan ti lè má mú. Because if that boy experience love, he's not going to fall into the den of lion.
Ṣé orí obìnrin yìí burú ni?
Do you get?
Josie lòun kó gbogbo love tó wà láyé yìí òun kó fọ́mọ.
So that's that. But there is a video that Dr.
Ìwọ ní there was love.
Shitu wanted to show the court. But the magistrate said, if you want to show that, then it means that we'll be using your phone as exhibits. And that brings me back to how many of you still remember on Tuesday, on
Òṣì ló ń ṣe, òṣì ló ń ṣe.
Ṣé ṣó TikTok lẹwà àbí ní ṣé TikTok lẹwà? Ṣé wà ń party ni? Ẹ wà ń party? Mo ok. Ah, mo máa gbẹ lómi. We have to praise God. We have to like celebrate this. Ṣó tán? Ẹ̀yin náà lọ deal pẹ̀lú tiyín.
Ewé.
Èmi ni mo sọ̀rọ̀, mi mọ nǹkan tó ṣẹlẹ̀ jọ o. Kí la tún celebrate?
Omi tọ́ba ń ṣeré lọ́wọ́ ẹ̀.
Àwọn àdúrà Talifat àti King White ti jáde, mọ́mí fímì.
Ẹ play tape. Wọ́n bá wa lẹ́nu.
Àdúrà tí King White ti jáde, ọpẹ́ o, Olúwa ṣeun o, Jésù ṣeun. Ah, inú mi dùn, ara mi wá wálẹ̀ bàjẹ́, wá lọ wá nǹkan jẹ gidi. Ah, látànà.
So jẹun látànà.
Wèrè kí wàá ní ti kí ni ti gbọ̀rọ̀ mi lẹ́lẹ́rù ẹ̀ gbọ̀rọ̀ mi lẹ́lẹ́rù.
Lórí irọ́ lórí irọ́ Wèrè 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 tó ti wẹ́bà, wèrè tó ti wẹ́bà, tó ti di oríṣiríṣi, tó ti dóko, olòṣì onírọ́ lórí irọ́.
Kí wàá ní kí wàá ní kí àwọn white wá ṣe wèrè.
Ó ti wẹ́bà, ó ti dóko, ó ti ṣe gbogbo ẹ̀, ó lóun ò jẹun látànà. Wọn èèyàn máa ń parọ́ ṣá.
Láàárọ̀ ara wọn gbọ́dọ̀.
Ah!
Alábòsí ni ọ̀rẹ́.
On top another person matter. Another person matter.
Arífá náà rẹ̀ ṣe má ṣàbòsí. Arífá ọmọ yín náà rẹ̀ ṣe. Arífá ọmọ yín náà rẹ̀ ṣe yé parọ́.
Ara mi ò sùn, àǹtí àti mọ́jú sẹ̀. Ara mi ń gbóná fòfò bí pé kí n mọ ya Mohbad, kí n tẹ̀lé ya Mohbad débẹ̀ ni. Ọlọ́run. Bí pé kí n mọ ya Mohbad ní ká ní pé mo lè tẹ̀lé ya Mohbad lọ gan ni màá tẹ̀lé lọ. Ọlọ́run ajé látàná yẹn bá ara mi ń gbóná ní fòfòfòfòfò. Mi ò jẹ́ nǹkan gidi.
Mọ́mí Fímì.
Ah, ara mi ń gbóná ní mi farabalẹ̀ tí in fact, ah, In fact, kò easy o. Mo mọ nǹkan tí mò ń sọ o.
Mọ̀mí Fími, ẹ̀jọ̀ ẹ̀ ò dọ̀nà.
Ẹni tí ó bá wá ọmọ ló máa ti ní.
Wọ́n ní ẹ dákẹ́ àbí ṣàfiṣe ni.
Bí olóyè ẹ̀sán nǹkan tẹ́ fẹ́ sọ.
Ẹ̀hẹ́, wọ́n ní Tóyìn pẹpẹrẹpẹ ṣẹgbẹ́ àwọn kan ti dé, wọ́n ti wà ní zone 2. Ṣé ń gbọ́? Wọ́n ní kí wáìtì lọlé.
Okay, ó meet bail demand there.
Ẹ bá wò ó.
Ojú tì yín. Tẹ́ bá rí bọ́lá ṣojú, gbogbo wọn wà kó ayé tẹ́ bá rí.
Èmi mọ̀ kán máa fi wọ́n lẹ̀ lé ní bọ́ mi tí lè sọ.
Ẹ mo mọ̀ ẹ irọ́ mọ àmọ́ bọ́ ṣe máa ń ṣe, àmọ́ bẹ́yìn ṣe máa ń ṣiṣẹ́ yín, ẹ má wọrí. Àwọn àmọ́ bẹ́yìn ṣe máa ń ṣiṣẹ́ yín.
Straight.
Ah, Ọlọ́run ṣe o, Ọlọ́run ṣe o, Ọlọ́run ṣe o.
Ọlọ́run ṣe, alihamudulilayi, alihamudulilayi.
Tó bá ti mọ tó máa pè fún wa ní petition kí ẹgbẹ́ send ẹ̀ sí mi, ṣẹ̀gbọ́n bọ̀ mo fẹ́ send orúkọ wọn nísìn.
Okay, ma.
Ẹ lọ fill ẹ̀, ẹ lọ fill nǹkan tẹ́ ṣe fẹ́lẹ́ lẹ́ni fábíà.
Ṣé àti ń gbóná mọ́, ó ti ń gbóná mọ́ wọn dì báyìí tí à ń gbóná mọ́ wọn.
Ẹ gbọ́ Kúnlé, Kúnlé onírọ́, ó wá yẹ pé
Ó yẹ kí Yọ̀mí náà dé kóòtù lónìí.
Ẹgẹ ìwé ìgbẹ́ ẹgẹ bí ṣẹ́ṣẹ́ against Tóyìn, ẹ gbọ́ ẹgẹ ṣẹ́ṣẹ́ against Tóyìn.
Ń tajú ó fẹ́ jáde ká wá gbọ́.
Irọ́ Kúnlé pọ̀, irọ́ Kúnlé pọ̀, Kúnlé parọ́ jù, Kúnlé onírọ́ ni, ó parọ́ jù, onírọ́ òṣì.
I'm trying.
Ẹ jẹ́ power tap o.
Títí náà ní ooo
I'm inside the town, I cannot see very well. Sally Excel.
Sisi Yomi, nǹkan kò gbọ́dọ̀ ṣe kí ló ti fún àdúrà jẹ níbi tó wà ń bẹ̀ yẹn, nǹkan kò gbọ́dọ̀ ṣe ọmọ yẹn in the next 20 years, nǹkan kò gbọ́dọ̀ ṣe àdúrà. Kí ló fún jẹ níbi tó wà yẹn? Ṣé kò ṣe pé wọ́n lọ fún ní omi tó fún bàbá Sùwé mu? Ṣé kò yẹ pé wọ́n lọ fún ní nǹkan tó fún bàbá Sùwé mu?
Ó ti wà.
Wo wàá fẹ́ la Yomi Fábíyì, wàá fẹ́ la. Máa gbọ́ wọn lọ.
Ìyá aláìyẹ wọn.
Ìyá aláìyá ẹ̀ ló máa mú wá. Ìyá aláìyá ẹ̀ ló máa mú wá.
Lágbálákú bàbá ẹ̀ wọn.
Sasade wà live. Ẹ jẹ́ ká gbọ́ Sasade. Sasade wà live.
Bá wà Nàìjíríà ọ̀dẹ̀.
Ok, ẹ jẹ́ Sister Ṣadé. Sister Ṣadé, ẹ máa bọ̀ ń bí o. Ìyá, ẹ̀yin tó dà, Sister Ṣadé dà. Ṣé sí lórí list bí báyìí? Ok. Mhm, yeah. Ìyá Ṣadé, bá wa sọ̀rọ̀ sókè, bá wa sọ̀rọ̀ sókè, ẹ̀jọ̀ tó lọ náà.
Ṣẹlẹ̀ kí mo kí yín o, mo kí yín gan ni. Mo pa comment lánàá, ó pọ̀ sí mi palẹ̀ ní nítorí àwọn kan tó máa ń comment burúkú. So ẹ má bínú sí mi, gbogbo ẹ̀yin tẹ́ fi pé mo pa comment lánàá.
Ìyá Ṣadé máa wọ anybody, ó gbá mọ́tò bí.
Lánàá. Ẹ̀yin tẹ́ pé ẹ ṣé gan ni, ẹ kọ́ mẹ́ta. Family nǹkan.
Kódà kan ti rí mi, wọ́n ti gẹ́ẹ̀tì mi.
Family iṣẹ́ wa. Okay. Family iṣẹ́ wa. Okay.
Kí ló ń ṣàwọn eléyìí?
Mr. Yomi. Mr. Yomi.
So I've confirmed King White.
Ọláwálé a máa jẹ́ ẹ ní last.
I've confirmed. Ibo lẹ tún fẹ́ lọ báyìí?
I'm not sure.
On what basis was he wheeled out of court in
Wọ́n ti gbé Arífá báyìí sí.
Yeah.
Ah, you mean Arifa?
Ọjọ́ Friday. Why tó ṣe bá mi gbé Sami Jojo
No, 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 no. Adura.
No, are you speaking about Adura's arrest?
No, I'm not talking of Arifa's arrest.
Okay.
Lórí burúkú bíbí ìyá máa ṣe béèyàn gidi èèyàn òfò.
You mean Adura's arrest?
Yes, please. Yes.
Adura's arrest is just because the police invited them to come and they failed to show up.
That was why they were arrested. I think they had petition against them to show up at Panti or I don't know, but they failed to honor the police invitation. So when they had a court sitting on, was it on Wednesday? Today is Friday. On Wednesday, they had a court sitting about the case they had with Damola about the 3 seconds video. So while they were in court and after the court proceeding, after everything, they were arrested just because they did honor the police invitation. They disregarded the police invitation severally. So that was why they were arrested. So by now, I don't know if they have been released or they have not been released. I'm not privileged to some information as we speak. So that is why Adura and Damola were arrested.
Okay, so their arrest was based on refusing to honor police invitation. Is that correct?
Yes, to my best of knowledge. They were meant to report at the station and they failed to do that. And because they have this case in court, so immediately they finished that court case, they were literally waiting for them the way they were waiting for Arifa anyway. They were waiting for them the way they, ah, hey God, oh, God abeg o. Arifa máa wà bẹ́ẹ̀ níjọ́ Monday nìyẹn o. Today is Friday. I just remember that now.
No, no, no. It depends if the lawyer acts
Ah, he will be there. He will be there till Monday. Oga, don't let us deceive ourselves. He will be there till Monday. If they zone two ni, but get zone two. He will be there
But if the lawyer acted swiftly, it can secure his
And if the lawyer, yeah, I hope the lawyer can secure his bail before 6 p.m. If they can secure his bail before 6 p.m. If not, he will be there till Monday.
No, no, no. Even after 6 p.m. is possible. I think Supreme is putting, yes, even after 6 p.m.
After 6 p.m.
There is no time bound in securing bail at the police station.
Oh, there's no time bound.
I think Supreme, no, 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 there is no time bound.
Who told you that?
It depends on the relationship of the lawyer and the officer in charge of the investigation.
But but after today, they can't bail him until Monday. Am I correct?
No, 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 no. That is not correct, Sam Jojo. It can still be bailed tomorrow.
That is not correct, sir.
Eh?
It can still be bailed tomorrow.
Yes, it can
Are you a Nigerian? Kí leléyìí sọ?
Are you sure, sir?
It can still be bailed tomorrow.
Ọmọ Ghana, ọmọ Ghana tó ń sọ wọ́n ṣe máa arrest èèyàn Nàìjíríà.
I'm very sure that is what I'm
Bíbi tí ò lọ́pọlọ wò.
Between the lawyer the
Womanhood ní bíbí woman bíbí tí ò gbádùn.
Officer. There is no time limit as in when a police can give or issue a bail. There is no time. It depends on the gravity of the offense. So if what we are hearing about Tony Peperempe or critical thinker, it is anything to go about. That is
Abi, I cannot be listening to you. You are too daft. My brain is not working.
I'm too slow.
Obìnrin kúrò wá kúrò Analyze.
Too slow.
We need to come back together. Oh, mama, they did it on purpose. They scatter everything.
Ah, wọ́n fún bàbá jẹ lọ́dọ̀ Paprika o.
Science ló máa fi fún wọn, science náà fi yálà yà na science.
Wọ́n láwọn fẹ́ lọ arrest bàbá Mohbad.
Yálà yà bàbá wọn science.
See, somebody said, except you belong to critical thinkers. If not, you are not to be valued.
I'm not going to belong anywhere.
You are not relevant.
But Josi wà kóòtù gbà tó arrest Arifa náà.
I am not belonging anywhere. Oh.
But me, I don't belong na. Kí ló ṣẹlẹ̀ tí dey happen here?
Why will I belong to anywhere? Ìyálà ìyá wọn tani York Daddy nígbà tẹ́mi ti wà lórí social media.
Kí ló ṣẹlẹ̀?
Ìyá Farouk ẹlẹ́nu ẹnu pọ̀.
Pariwo ẹ̀rọ kí ló ṣẹlẹ̀?
Golden see, wọ́n ti arrest Arifa again now for no reason.
Kí ló ṣẹlẹ̀?
I thought the
So we are waiting for them to talk.
Bàbá yìí wọ́n ṣe arrest ẹ̀ lórí live.
Wọ́n arrest Arifa again for what reason?
Arifa, àní mo wà lórí live pẹ̀lú wọn, ká ní mi ò síbẹ̀, mo record ẹ̀ now. I have it recorded.
Please, can you play it, six?
As I leave your life, I just go the other life. Na so
Please let her play it. Let me see.
I hear as the policeman call am, "Arifa, come down."
Arifa, come down. Yes.
Wèrè lẹ́mi sí. Ó lọ bẹ́ẹ̀lì ẹ̀ wèrè.
Ẹ jọ̀ọ́ mà, ẹ bá wa play ẹ, ẹ jẹ́ ká wo, ẹ mọ̀ confirmation yẹn ni ó ló máa lè ṣe.
It's too painful.
Ó dàbí pé mi ò rí record.
It's too painful láàárín ara wa.
Wèrè lòun ò rí record mo gbé o.
There is no such thing like
Wọ́n ní wọ́n ló wà life ni now. You know that.
Níkẹ́ ń pa fóònù irọ́.
Now I just know you are right, host. Host is I understand now. You see, It's my kind of person.
Wèrè.
My kind of
Yínká tó ń sọ̀rọ̀ náà, ó wà lórí live Arífáńgbà tó arrest ẹ̀ o, torí mo rí comment ẹ̀ ń bẹ olórí burúkú.
Together. I have that ideology, and that's what makes me a leader. You understand?
Ayamika,
You understand me where I'm? Hello, is anybody hearing me?
Ayamika, hold on,
Yes, we can.
Is anybody there?
Hold on.
Mo record ẹ̀mí save ẹ̀, mo ṣe save ẹ̀ sí.
Okay. Kò sọ̀rọ̀, àgbọ̀n nǹkan tó ń sọ.
Ó máa sọ̀rọ̀ sí ọlọ́pàá yẹn ti kọ́kọ́ sọ fún mi, ò tí ì máa record ẹ̀ nígbà yẹn. But ìgbà tọ́lọ́pàá yẹn sọ fún pé Arifa, calm down, mo sáré gbé sí recording. Bódà yìí kó máa sọ̀rọ̀ mi báyìí. It's just 1 minute 20 something seconds, ó máa sọ̀rọ̀. Network yẹn náà ni. Èwo gan ni chain ibi tọmọ olókùú tí yẹn gan gbé sọ́run gan. Ṣẹgbọ́ ṣẹgbọ́, ó ní off your phone.
Ẹnu ẹ ò dágódé.
Èmi ni mo sọ̀rọ̀. Ṣẹgbọ́ ṣẹgbọ́, ó ní àṣìṣe ọlọ́pàá sọ fún pé kó off phone rẹ̀.
Ah.
Hey, now what?
Ó máa off live yẹn sí. Yes, it was live. The yes.
Now, can I say something, please?
Arifa was Arifa, sorry, Arifa was talking to Sanshitu. Immediately he finished with Sanshitu, he went to that car.
They don't like as the guy they talk to Shanshitu, they don't like him.
Yeah, but why? What are they hiding?
Now only them pay money.
Strictly warn him now. They said you should not interview Sanshitu. They strictly warn him.
But why?
Please, can I say something, everybody?
Yeah, you can go this thing. Sorry, ó ń ká wa lára ni. This is
Ẹ má bínú. Wọ́n ní tí ojú bá ń ṣe pin, ẹ máa yọ ìpín yẹn, ẹ máa fi hàn ojú pé ojú ò ń ṣe pin. Ọ̀rọ̀ mi máa yàtọ̀ o, I'm sorry. Bíbélì sọ yìí pé ó ní ìbùkún ní fún ọmọdé náà tó fọgbọ́n ṣe.
Anita, àwọn lè máa rojọ́ òṣì nìyẹn.
Àrífà kì í fi ọgbọ́n ṣe nǹkan.
Ó máa fagídí sóyìnbó ni olóbùkún ẹ bá gbé wèrè kúrò kò ní làákàyè.
This is a jungle. Anything can happen. Arifa doesn't use his wisdom to do some certain things. I told him the day he came out, when after when they released him from the police station. Mona Arifa, if I was your wife, I would slap the hell out of you. Mi ní mind kí family wá settle wá amicably torí òní wá fi tiẹ̀ kó bá mi. Èèyàn máa ń ṣẹ́rí ẹran tá a bá fà tá a bá fà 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 tó bá ti fà tó bá ti já òun ní normal. You have to use wisdom.
Ọ̀nà ń pè lámà.
Gbogbo nǹkan kọ́ ni don't wàá lọ ọpọlọ ẹ, initiative ẹni wàá máa fi rìn. Má ṣiṣẹ́ ni wípé ìwọ nìkan ló fẹ́ máa lead. Fi ara balẹ̀ fún wọn, ṣe wọn bá níwọ̀nba, gbogbo nǹkan ní ìwọ̀ntúnwọ̀nsí. Bíbélì fìdí ẹ̀ mú, ó ní ká máa ṣe ìbùkún ní fún ọmọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe. Ìbéèrè tá a máa bẹ̀rẹ̀ lọ́wọ́ ara wa ni pé, ǹjẹ́ Arífà máa ń fọgbọ́n ṣe nǹkan? Tó bá jẹ́ mi nìyàwó ẹ̀, mo sọ fún, mo ní màá gbá etí ẹ̀ gidi.
Nítorí Tóyìn kẹ̀, àwọn Tóyìn kọ́. Mi ò wá mọ̀ bóyá kí ló fi pè because sẹ́wọ̀n pé mo sọ fún Tóyìn yẹn gbogbo, ó sọ statement kan pé ẹ̀yin kẹ̀, ẹ máa lẹ́ gbé, ẹ máa lẹ́ gbé, ẹ máa lẹ́ gbé. So mo á wò pé.
Ó yẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ má bínú.
Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé is there any agreement pẹ̀lú òun àti Mohbad nígbà tó sign ẹ̀ sí Mylands house? Ó ní kò sí agreement. Wọ́n wá ní ó dẹ̀ ló sign contract pẹ̀lú èèyàn, ipe at least tó bá sign contract pẹ̀lú èèyàn, ọdún kan ni o, ọdún 2 ni o, ọdún 3 ni o, at least there should be something tó jẹ́ pé it's going to. Ó lóun ò sign agreement pẹ̀lú ẹ̀, wípé agreement táwọn ní ni pé ó máa ṣe four albums fóun.
Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó wá padà ṣe four albums yẹn tó fi lọ. Ó ní kò ṣe four albums tó fi lọ. Sanshitu wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni ìjà tó wà láàrin ẹ̀ òun àti Mohbad tí Mohbad fi fi Marlians house sílẹ̀. Ó ní there was no disagreement, ó ní kò síjà láàrin àwọn. Sanshitu lòun ò lè gbà pé báwo lè máa sọ pé kò síjà láàrin àwọn, pé ìjà wà láàrin àwọn. Ó ṣàtẹnumọ́ pé kò síjà láàrin àwọn. Ó lóun ó ní kò síbi tó ti lè gbé jáde pé òun àti Mohbad jà níbì kankan rárá. Ó ní pé mánéjà Mohbad àti Mohbad ló jà, wípé ìgbà tóun dẹ̀ gbọ́ wípé òun stop ìjà yẹn immediately, pé òun intervene náà. Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fàjà láàrin Mohbad àti mánéjà ẹ̀. Ó wá ní pé òun ò mọ much láàrin wọn, pé òun ṣáà mọ̀ pé àwọn méjèèjì ní conflict tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn ó di pé Túndé fẹnu kan Cynthia, ó bínú, Mohbad bá wá síbẹ̀ wípé bóyá ó ti ó ní Mohbad ṣáà wá síbẹ̀ pé ibẹ̀ lòun àti mánéjà ẹ̀ ti ń jà, wípé ìgbà tí wọ́n ń jà yẹn lòun dá sí.
Oh, he came to fight for his wife.
Ó ní after tóun àti Túndé jà ló fìbínú fi Marlians sílẹ̀ and he left Marlians. Ó ní bóyá fìbínú fi Marlians sílẹ̀ nìyẹn.
Pé ló ṣe fi Marlians sílẹ̀.
Wọ́n béèrè lọ́yẹ̀ pé ṣé lọ́dọ̀ ẹ̀ ló ń gbé ni. Ó ní pé lọ́dọ̀ òun ló ń gbé. Ó ní but in another building, in another building, pé not the same building, pé bọ̀ ibẹ̀ ló ń gbé. Wọ́n ní ṣé ó report fún ọlọ́pàá rárá nígbà tí ìjà yẹn wáyé láàrin òun àti mánéjà ẹ̀? At least orí wọn tán méjèèjì tó ń exchange, tó ń jà, tó ń ṣe gbogbo ẹ̀, pé ṣé ó gbé case yẹn kó tiẹ̀ lọ report fọlọ́pàá pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ o? Ó lóun ò report, ó lóun ò sọ fọlọ́pàá kankan. Gbogbo báyẹn ń béèrè question wọ̀nyẹn, àgbélé yẹn pọ̀ o, ó ṣe ọmọ dáadáa. Sanshitu wọ́n refer sí fídíò tó ṣẹlẹ̀ níbi tí Sam Larry ti ń nà án. Kí n tó débẹ̀ yẹn, wọ́n kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé fídíò kan jáde tí Mohbad ti bẹ̀rẹ̀ sí ní pariwo pé tí ẹni tí bá ṣe òun, wípé kán hold Naira Marley responsible. Ó wá ní pé lóòótọ́ ni pé, but pé wọ́n ti padà wá bẹ òun, wípé bàbá ẹ̀, ìyá ẹ̀, wípé wọ́n ti wá bẹ òun, wípé Mohbad fúnra ẹ̀ gan ti wá bẹ òun, wípé so pé lórí ìyẹn pé ìgbà yẹn wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ah, ọmọ tó jáde tó sọ tó fi lè pé tó fi wà ní mood pé tí nǹkan kan bá ṣe òun tàbí tó bá pa òun, wípé kán lọ gbé Naira Marley, pé definitely something is bothering that boy, wípé kí ló lè máa ṣẹlẹ̀? Ó ní kò sí nǹkan kan tó ṣe, wípé bóyá ó mọ tí yóò ní. Ó ní ìsídà kó jẹ́ pé ó wà intoxicated àbí ọpọlọ ẹ̀ ti dàrú, àti pé ó ti orí ẹ̀ ti ń yí. Ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá? Ṣé mo wà audible ṣá?
Gbọ́ yín.
Ok, so wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ nípa fídíò yẹn. Ok, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ nípa fídíò yẹn. Ó dẹ̀ sọ fún wọn pé fídíò yẹn o, ìsídà kó jẹ́ pé Mohbad ti yó tàbí pé ọpọlọ ẹ̀ yí ń gbà yẹn ló fi ṣe nǹkan tó ṣe yẹn. Ìyẹn fídíò tí Mohbad ti pariwo pé tóun bá kú, tẹ́ni tí bá ṣe òun, wípé kán lọ mold Naira Marley. Ó wá sọ yẹn. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó mọ pé kí ni relationship tó wà láàrin òun àti Sam Larry. Ó lóun àti Sam Larry ò fi bẹ́ẹ̀ close. Ó ní bọ̀gbà táwọn wá wà ní Pàǹtí làwọn close dáadáa.
Ń gbọ́rọ̀.
Ṣé ń gbọ́ mi o? Ipe gbà tí òun àti Sam Larry ò fi bẹ́ẹ̀ close, bọ̀gbà táwọn wá wà ní Pàǹtí tó arrest àwọn fún 2 months yẹn, ìgbà yẹn lòun àti Sam Larry wá close dáadáa. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ní iṣẹ́ wo ni Sam Larry ń ṣe? Ó lóun ò sí ní good position láti mọ iṣẹ́ tí Sam Larry ń ṣe. A ní o ẹ ṣá, ẹ wo inú mọ́tò mo wà, mo ti gbọ́.
Mo ti rí comment yín, ó pọ̀ gan, àwa gan mọ̀ kó pọ̀, àwa gan ó parọ́ gan. Ẹ jẹ́ kí sàrọ̀ a máa sọ, ẹ máa tẹ̀lé mi lọ bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní pé ṣé ó rí i pé ẹ jẹ́ máa kà ó. Ẹ̀hẹ́n. Sanshitu sọ fún pé ṣé ó mọ̀ pé ó yan Mohbad jẹ, ní pé kò fún Mohbad lówó. Ó lóun ò jẹ Mohbad ní ₦1. Sanshitu ní pé ó yan Mohbad jẹ gan, pé kò sanwó Mohbad fún un. Ó wá lóun sanwó fún Mohbad, pé ó lóun sanwó, ó lóun sanwó.
Ó sè lára ọ̀tọ̀ pẹ̀lú adùn ìsebẹ̀ Onga.
Ṣé kí n continue? Okay, so Sanshitu ní pé ó yan Mohbad jẹ, pé sanwó, ó lóun ò jẹ Mohbad ní ₦1. Ó ní látà tí Mohbad dẹ̀ ti kú, ó ní gbogbo owó tó pa lẹ́yìn tó kú ní gbogbo orin ẹ̀, ó lóun ò tí ì yọ a pin, pé òun ò tí ì ná one kọ́bọ̀ nínú owó yẹn, wípé owó yẹn sì wà ń bẹ̀, pé òun ò fọwọ́ kàn, wípé ó dìgbà tóun bá rí ẹni tó bá yẹ kóun hand over royalty ẹ̀ lé lọ́wọ́, which is owó tó wọlé látà tí Mohbad kú tán, pé ó dìgbà tó bá ẹni tó bá fà sílẹ̀, òun ló máa kó owó yẹn fún. Sanshitu sọ fún pé ṣé ó mọ̀ pé àwọn ọ̀dọ́ sọ pé ó pẹ̀lú àwọn tó pa Mohbad. Ó wá ní pé ṣé ó mọ̀ pé àwọn ọ̀dọ́ lórí social media sọ pé ó pẹ̀lú àwọn ẹni tó pa Mohbad. Ó wá ní báwọn náà máa sọ pé òun pa Mohbad, pé òun ò pa Mohbad o, pé kò sí nǹkan kan tóun ṣe fún Mohbad, pé òun ò harass ẹ̀, pé kò sí píṣọ̀ kankan tó lè mú jáde níbi tóun ti harass Mohbad rárá rárá. Ó ní kò sí píṣọ̀ kankan tó lè mú síta tó lè sọ pé òun harass Mohbad. Naira Marley said no one is working for. Ó wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ìjọ wo ló register Marlians kínní, wípé gbogbo àwọn tó wà ní Marlians, pé mélòó ni wọ́n, àwọn mélòó ni wọ́n. Ó wá ní pé òun nìkan lòun wà ní Marlians. Ah, ah. Wọ́n wá ní pé ìwọ nìkan bó o? Ó ní every other person, pé wọn ò sí ní Nàìjíríà mọ́. Báwo lè máa sọ pé wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé nígbà tó ní company yẹn, ṣé kò sí lọ́ọ̀yà tó bá ẹ ṣe kinní ni? Ó ní lọ́ọ̀yà tó bá òun ṣe agreement yẹn, ó ní UK ló wà, ó ní kò sí Nàìjíríà. Wọ́n ní so ìwọ nìkan ló ń rọ̀ ní company yẹn.
Ẹ mọ̀ pé No, ẹ mọ̀ pé UK ló wà tẹ́lẹ̀, mọ̀ pé UK náà ló ti wá sí Nàìjíríà.
But Sister Tẹ́ni, ó ṣe register Marlians ní twenty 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 two.
Ẹ máa ka update lọ, ẹ máa ka update lọ, inú mọ́tò lẹ́wà, mo mọ tí mò ń sọ.
Ok, wọ́n wá béèrè lọ́rẹ̀ pé níbo ni Marlians office wà. He said in Nigeria, ó ló wà ní Nàìjíríà. There are people working for him, they are outside Nigeria. Wọ́n wá nígbà tí late Mohbad wà láyé, báwọn mélòó ló wà lọ́dọ̀ ẹ̀ tó ń ṣiṣẹ́? Ó dárúkọ Mohbad, C Black, Sinoliski, ó ṣàdárúkọ wọn pé they are six in numbers. Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé òkè, àwọn mélòó ló kù sí? Ó ló kù àwọn márùn-ún tó kù pẹ̀lú òun. Wọ́n ní wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ni relationship tó wà láàárín ìwọ àti Mohbad? How was the relationship between you and Mohbad? Ó wá ní pé kò sí, ó ní kò síjà láàárín òun àti ẹ̀, wípé fúnra ẹ̀ ló bínú fi Naira Marley ẹ̀ ló fi Marlians House sílẹ̀, wípé lẹ́yìn tó dẹ̀ fi Marlians House sílẹ̀, pé ó ṣàṣe orin, wípé ó ti ṣe so many orin tóun ò dẹ̀ disturb, òun ò disturb ẹ̀, wípé ó ṣe orin gan, pé òun tún kọrin tó forin tóun kọ, wípé ó fi ṣe yẹ̀yẹ́. Ó ṣàtẹnumọ́ pé ṣèbí lẹ́yìn tó kúrò lọ́dọ̀ òun, ó ti ṣe orin, òun ò disturb ẹ̀, òun ò ṣe, òun ò mọ̀. Wọ́n ní pé there was a time Mohbad father and mother came to beg you to forgive Mohbad. Ó wá ní pé tòótọ́ ni wọ́n wá bẹ òun, wípé nǹkan tó dẹ̀ wá bá òun ni pé ìgbà tí Mohbad parọ́ mọ́ òun, Wípé Mohbad parọ́ mọ́ òun, pé ó wá sí láì pé tóun bá ti kú, pé ìpè rísì tí bàbá àtìyá ẹ̀ tó ṣe wá bẹ̀ òun nìyẹn, pé òun fúnra ẹ̀ náà dẹ̀ wá bẹ̀ òun. Sanṣítù wá bẹ̀rẹ̀ lọ́rẹ̀ pé ó dẹ̀ sọ pé relationship tó wà láàrin wa àti Mohbad pé ẹ̀ jà, tẹ́ ẹ̀ bá jà, kí ni bàbá àtìyá ẹ̀ wá bẹ̀ ẹ́ fún? Kí lọmọ yẹn máa rò débi kó máa sọ pé tóun bá kú, ìwọ ló pa òun? Tó ti yẹ yín bẹ́ẹ̀, wọ́n ṣàbèrè lọ́wọ́ ẹ̀, wọ́n gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Ìgbà yẹn ló ṣàgbélé ó gbé. Ẹ yà mi ìfẹ́ sọ́ńbì ni ìlérí Olúwa, mi ìfẹ́ sọ́ńbì ni ìsátẹ́ni, mi ò fẹ́ sàn yẹn bì ní. Ṣó ti yé yín? Ó ní ìdí táwọn wá ní pé táwọn tí ò bá sí pé táàrin wọn bá gún pé ṣé bàbá àti ìyá ẹ̀ máa wá. Ó ní pé ó ní tí ò bá ṣe, ó ní kò sí nǹkan kan tó ṣe fóun, wípé wọ́n kàn wá bẹ̀ òun ni, pé ńgbà tó purọ́ mọ́ òun, wípé girlfriend ẹ̀ náà bẹ̀ òun, pé Mohbad fúnra ẹ̀ náà dẹ̀ ti bẹ̀ òun. Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé tó ní evidence. Tunde is a Mohbad's manager. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé now ẹnìkan wá béèrè question, wọ́n ní who is Tunde to Naira Marley? Ó ní cousin òun ni. Ṣé ń gbọ́ mà? Ó ní cousin òun ni. Náà wọ́n wá ní ẹnìkan wá dìde, wá béèrè pé ńgbà tó ní cousin ẹni, báwo ni Mohbad ṣe mọ̀ ọ́ tó fi di manager Mohbad? Ṣé ń gbọ́ mi mà? Wọ́n ní báwo ni Mohbad ṣe mọ̀ tó ṣe wá di manager Mohbad? Ó wá ní pé wọ́n gbogbo wọn jọ wà ní Marlian house ni, wípé so ó wù ú pé ńgbà tó rí ó wù ú ló jẹ́ kó fi ṣe manager ẹ̀. Wọ́n wá ní kí ló wá fàjà láàrin wọn? Kò ṣáà sí nǹkan méjì ju pé ó ló òun bá wọn bí tó ti ń kiss Wùmí. Wípé Mohbad nǹkan tó padà nìyẹn, pé Mohbad rí orí Túndé tó ń kiss Wùmí.
Ẹni sùúrù orí Ṣé náírà ló sọ̀rọ̀ yẹn?
Ìyá. Òun ló sọ sẹ́, òun ló sọ.
Nǹkan tó jẹ́ pé kò sí ní ohun tí ò sọ pé kìnní kó má di pé wọ́n tún máa máa
Yes ma, ó wà níbí sẹ́, ó wà níbí ìwò kọ́lẹ̀ ìwé mi ni. Ẹ wò ó, ẹ̀rí pé mo mú ni.
Kò sí wàhálà, tó bá ṣàwà bẹ́ẹ̀, ó ṣàmà wà nínú tó bá ẹ má ṣe pé fún Wùmí for now. Ẹ má ṣe pé fún Wùmí gan, ẹ má ṣe pé fún anybody for now. Don't curse anybody. Ẹ jẹ́ ká gbọ́ narrative tiẹ̀ now. Ẹ jẹ́ kí n mú narrative gbogbo wọn. Àwọn point kan náà wà tí bàbá sọ lẹ́ẹ̀kan tó jẹ́ pé wọ́n ní sọ pé kò rí bẹ́ẹ̀. So ẹ jẹ́ kí èmi mú point.
Yes, Sọmi Sọmi accuse bàbá.
Ẹ kọ́kọ́ parí sí náírà yẹn, ẹ parí ọ̀rọ̀ náírà tẹ́ bá ti parí ẹ̀. Ẹ tó fò sí bòmí. Ẹ má ṣe pé ọmọ ọlọ́mọ bíbá.
Ó ní wọ́n ní
Tó bá jẹ́ orí bàbá yín ẹ̀, tó bá jẹ́ pé bàbá náà ṣépè fún nìṣẹ́, máa bínú. Ẹnu yín máa ń yẹ́ láti sáré ṣépè fún ìyá Mohbad àti Wùmí. Ẹnu yín yẹ́ láti ṣépè fún Fàdúrà. Ẹnu yín yẹ́ láti ṣépè fún Prime Boy. Ọ̀ tó bá dórí bàbá yín nìṣẹ́, ẹ mọ̀ sọ pé bàbá yín ló gùn. Tó tẹ́ bá ti mọ̀ pé ẹ̀ lé kẹ́ di libra nínú case tó wà náà. If you cannot be a libra, just keep quiet. Don't curse anybody on my platform. Thank you. Ẹ ṣe, ó yá, mọ̀ ń gbọ́ yín máa.
Ó ní pé nígbà tí Mohbad ṣe fídíò yẹn pé tóun bá kú, pé Naira Marley nìkan hold, ó ló sì padà ń ṣiṣẹ́ l'under Marlian Music, ó ló sì ń padà ṣiṣẹ́ l'under, ó ló sì wà lọ́dọ̀ òun. Ó wá ní nínú fídíò tó dẹ̀ ṣe yẹn, ó ní àwọn tó parọ́ gan mọ́, ó ní àwọn tó tí mo pé wọ́n tó bá ti pa wípé ó ní pé tí òun náà bá kú, pé kán mú Wùmí, pé kán mú Wùmí, pé kán mú Cynthia, pé so many people ló dárúkọ, pé kì í ṣòun nìkan ló dárúkọ. So ó sọ yẹn bẹ́ẹ̀ pé kì í ṣòun nìkan ló dárúkọ. Ó dẹ̀ ń tẹnu mọ́ pé òun ò rí Mohbad for the past one year tó fi kú yẹn. Ó ló ti tó one year tó fi kú yẹn pé òun ò lajú rí Mohbad. Sashitu wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló máa mú Mohbad parọ́ mọ́? Wípé ṣé ń gbọ́ mi? Wípé kí ló máa mú Mohbad tó máa fi parọ́ mọ́, tá a sọ pé tóun bá kú, Mohbad ló pa òun? Ó wá dáhùn pé kì í ṣòun nìkan náà ló parọ́ mọ́, wípé so many people ló dárúkọ ẹ̀, wípé Ọ̀ǹtí tí Mohbad kú lòun tó rí fídíò mi tí Sam Larry ti nà án, kóun ò rí fídíò yẹn rí rí, wípé Ọlọ́run ló mẹni tó release fídíò yẹn, which is tí Barrister Fọládé náà sọ wípé ẹ fídíò yẹn pé wọn mẹni tó release ẹ̀, wípé bóyá náà àwọn tó wà lára àti Mohbad, pé Mohbad gan ò ní fídíò yẹn, wípé because tó bá ní ó yẹ kó wá fún òun nígbà táwọn competition yẹn, wípé so after tó kú yẹn ló ṣe làwọn kan send ẹ̀ síta. So definitely ó ní Naira Marley dẹ̀ tún fẹnu kan bí tó ti sọ pé ó ní tó bá pa mí, wípé tó bá wípé ṣáwọn pictures tó máa máa post síta nìyẹn, wípé so definitely bóyá àwọn pictures yẹn là ń rí tó ń post síta wọ̀nyẹn, wípé because Naira Mohbad accuse girlfriend ẹ̀ bẹ́ẹ̀. Ó wá béèrè lọ́wọ́ ẹ̀ pé apart from orúkọ Naira Marley àti tìyàwó ẹ̀, wípé àwọn orúkọ wo ló tún dá? Ṣe mọ̀ pé ó ní tí òun bá kú Naira Marley, wọ́n mú Naira Marley, tóun bá kú, ó wá ẹ̀ Sáṣítù wá béèrè pé òkè tó lẹ́yìn àwọn orúkọ yẹn, orúkọ wo ló tún dá? Kò sáà sọ wọ́n. Sáṣítù wá sọ fún pé tó ti rí pé inú Mohbad ò dùn sí, because lẹ́yìn tó dárúkọ ìyàwó ẹ̀ pé definitely that Mohbad was not happy with you. Wọ́n ní nígbà tí ó wá sí Nàìjíríà táwọn ọlọ́pàá arrest ẹ̀, wọ́n ní kí ni kí náà accuse ẹ̀ fún, pé kí náà accuse ẹ̀ fún. Ó wá ní pé wọ́n accuse fún anything, ó ní wọ́n accuse fún kankan, wípé òun kàn wá help wọn, òun wá help wọn kán lè rí justice fún Mohbad ní pé wọ́n accuse. Wọ́n wá Sanṣítù wá béèrè lọ́yẹ̀ pé ó kọ statement ni, ó lóun kọ statement. Wọ́n ní kí ló kọ sínú statement? Ó lóun kàn kọ síbẹ̀ ni pé ẹ òun ò sí Nàìjíríà, ìgbà tó bá òun ṣiṣẹ́, ìgbà tó ṣàṣe, ó láwọn nǹkan tó ń kọ nìyẹn. Wọ́n wá ní a báwo ńgbà tó ní wọn accuse ẹ, ó ní àwọn social media, ó láwọn social media, ó láwọn social media ló accuse òun wípé òun pa Mohbad. Wọ́n wá béèrè láì pé kí ni ìgbésẹ̀ tó gbé láti debunk pé òun ò ṣe kinní yẹn. Ó wá ní ó ní òun competition, wípé lọ́ọ̀yà òun ṣe kinní kan. Wọ́n wá béèrè pé òkè tó bá competition tó ṣe, kóòtù wo ló kọ́ sí? Ó ní kò yé òun. Wọ́n tún ṣàlàyé fún still, ó ní kò yé òun. Gbà tó yá, ó ní fundamental kinní kan lòun ṣàṣe, pé that means pé ó kàn gbé lọ́ọ̀yà wá kó wá bail ẹ̀, pé òun ò mọ nǹkan kan pa, kì í ṣe pé ó sue anybody. Ó ti yé yín bẹ́yẹn mà, kò sue anybody, ó kàn gbé lọ́ọ̀yà wá kán lè wá bail ẹ̀ out ni. Kò sí pé bóyá ó sue ẹnì kankan, because àwọn lọ́ọ̀yà tó wà.
Ṣẹ̀bẹ́ ló My jaw just got tired of chewing granola, man. Yeah.
Bẹ́ẹ̀ deal ẹ̀, wọ́n ṣàfẹ́ mọ bí ẹ̀ deal ẹ̀, wọ́n ṣàfẹ́ mọ bí ẹ̀ deal ẹ̀.
Ẹ double tap screen nígbà tẹ́ ẹ mọ̀ pé ẹ ń gbádùn tó ṣẹlẹ̀. Gbogbo àná la ní di update, afẹ́ mọ̀ tó ṣẹlẹ̀ ni. Kì í ṣe pé àti sọ pé bóyá bí kò bá yẹn ṣe bọ̀ tẹ́ jẹ́ ká gbọ́ update láti court. That's why tí mo ṣe fẹ́ pé ẹni tó tí ò ní múrọ́ mọ́, tí ò ní sọ pé ẹ tó yẹ pé ọ̀rọ̀ kan ó ṣẹlẹ̀ tí wọ́n ní máa mú irọ́ mọ́nú ẹ̀ ni mo fi ní pé tó fi jẹ́ pé kí ní mi ò dẹ̀ ní di English Yorùbá tí wọ́n fi sọ, torí English mi máa múrọ́ dání, ká gbọ́ so that tí CTC bá jáde, àáwọ̀ eléyìí tó bá correct. But let me tell you something, CTC tẹ́ ẹ̀ máa ń kà yẹn, àwọn nǹkan kan wà nínú CTC tó jẹ́ wípé wọn kì í fi kún, àwọn Àjàsà kan máa ń wà tí wọn ní fi kún inú CTC yẹn.
That's not possible. It's not possible.
Ẹ wo ìgbà tí wọ́n náà pe nọ́ọ̀sì yẹn, tí nọ́ọ̀sì nígbà tí wọ́n nígbà tí nọ́ọ̀sì fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, wọ́n ló sọ wípé gbà tó ń dé Èbúté Mẹ́ta kọ́ ọ wọlé, wọ́n jáde yẹn mọ́ lẹ́nu pé no, kó má lo gbogbo tó ti fẹ́ sọ lẹ́nu ara rẹ̀, kó lo nǹkan tó ti kọ sílẹ̀. So now ìgbà tí kóòtù dẹ̀ máa sọ, ìgbà tí CTC bá jáde, eléyìí tó ti kọ́kọ́ sọ yẹn, wọ́n gbé kúrò mẹ́, eléyìí tó ṣẹ̀ wá
No, CTC is not yet out, Oniroshi.
So nínú ọ̀rọ̀ ti Wùmí náà, àwọn nǹkan mímọ̀ tó kọ́kọ́ bèèrè lọ́wọ́ Wùmí tó jẹ́ pé wọ́n padà gbé bẹ̀ yẹn kúrò, wọ́n tó padà mú jáde náà padà mú jáde.
You can't even get the nurse CTC now. It's not possible. Onírọ́ ni ẹ́. Tell you you are a bloody liar.
Everybody wọn ní mú síwájú mọ́ tó bá ní eléyìí nìkan gbé sí, wọ́n máa kọ síbẹ̀. Bìkan tó bá ní kán máa kọ́ gbogbo ẹ̀ máa kún ọ̀nà mélòó náà fẹ́ẹ́ fi kọ́ gbogbo ẹ̀. Sẹ́ni tó ń kọ́ gan só lè kọ́ tán ni.
Ọ̀rọ̀ pọ̀ tó bó ṣe jẹ́ nìyẹn.
You don't know who the typist really.
Ẹ̀yin lè wò pé eléyìí ò sí ní CTC, eléyìí ò sí nínú kinní kan, ó wà níbẹ̀. Wọn ò ní kọ́ sínú CTC àwọn àjàsà kọ̀ọ̀kan. Tẹ̀ mọ̀ pé ibi tó ti máa yí fún wọn ní ìsìn òun sọ bẹ́ẹ̀. Ó yá, ìyá àjọlá, mò ń gbọ́ yín bọ̀. Tẹ́ bá wa double tap ní orí platform yìí, ẹ má ṣe pé for anybody for now. Orí mò ń gbà wọ̀rọ̀ bọ̀, mi ò ní sense láti mọ̀, mo ń gbà wọ̀rọ̀ so for now.
Ẹ má ẹ má bínú, wọ́n pè mí ní.
Guys, power tap, power tap.
Naira Marley náà kọ́ wu ẹrù lé lórí Sam Larry, a dẹ̀ fẹ́ gbọ́ tẹnu wọn for now. Tó àti lọ́ọ̀yà tí wọ́n ní wọ́n bá ń bẹ̀ before, a fẹ́ gbọ́ tí lọ́ọ̀yà ò fi lè dúró ní police station, a fẹ́ gbọ́ ká tó wá jọ ẹ̀rẹ̀ mọ́ra wọn. Ṣùgbọ́n kẹ́ wá máa sáré ṣépè fún àwọn ọmọ ọlọ́mọ, kẹ́ máa sáré ṣépè fáwọn èèyàn kan, kó wá dórí bàbá yín, kẹ́ wá máa yọ kúrò yẹn. Ẹ ní sùúrù fún bẹ́ẹ̀ yẹn o. Ọlọ́ọ̀ni bí ẹ sí ayé ò ní mú gbogbo wa. Thank you. Ó yẹ continue, màámi.
Àmín. Wọ́n ní Sanṣítù wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ó ní kò sí nǹkan kan, wọ́n kàn pé ẹ kó wá help matter ni. Wọ́n wá sọ fún Naira Marley pé kò possible kí ọlọ́pàá kan invite yẹ tí ò bá ń ṣe pé wọ́n accuse yẹ of something. Ó wá ní wọn accuse mi. Wọ́n wá ní òkè yẹn kí ló kọ síbẹ̀? Ẹ pé òun kọ̀ kọ síbẹ̀ ni ìgbà tó ń travel kúrò country, ìgbà tí ó dọ́dọ̀ òun, ìgbà tó ṣe, ó ní ìgbà tó ń kọ́ ṣáà, ó ní ìgbà tó dọ́dọ̀ òun bóun ṣe, ó ṣàṣàlàyé gbogbo ẹ̀ wípé nǹkan tó ń kọ síbẹ̀ nìyẹn, pé wọn accuse òun, wọ́n kàn pé òun kóun wá help matter ni. Ìyẹn bẹ́ẹ̀ yẹn. Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé òkè ìwọ tó ní pé wọn accuse ẹ, ó dá lórí social media tó sọ pé ibẹ̀ nìkan náà ti accuse ẹ. Wọ́n ní kí làwọn nǹkan tó accuse ẹ lé lórí lórí social media? Ó tún ní kò sí. Wọ́n tún ńgbà òun fúnra ẹ̀ ló sọ pé orí social media nìkan. Wọ́n tún béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló tún accuse ẹ sí lórí so, ó ní kò sí.
Mo fẹ́ bèrè, mo fẹ́ mo fẹ́ bèrè kan, ṣé CTC nọ́ọ̀sì ti jáde àbí kí lẹ̀ ń pè gan?
Ibi tí gbogbo wa ti ṣe wọ̀n.
Ṣé CTC ni àbí CT? Anyway, mo mẹ́yẹ̀ tó bá
Ẹ CTC bẹ́ẹ̀, CTC.
CTC ẹ́, kí lẹ wí?
Kò tí ì jáde mà.
Ok, ẹ máa
Ó lè jáde lọ́sẹ̀ bẹ́ẹ̀, ó lè jáde títí Monday bẹ́ẹ̀ yẹn.
Ẹ mọ́sílẹ̀ jáde títí Monday.
Wọ́n wá ní òkè. Wọ́n ní after the accusation, what step did you take? Kí ni ìgbésẹ̀ tó gbé nígbà tán accuse ẹ pé òkè ìwọ ló tí n bá ti kú o, mo ẹ Naira Marley ní kẹ́ ẹ mú o? Wọ́n ní kí ni ìgbésẹ̀? Ó lóun ò gbésẹ̀ kan. Ó nígbà tó accuse yín, tó sọ pé tóun bá kú tó ṣe, ó ló dẹ̀ padà wá. Ó ní òun sanwó hospital bills ẹ̀. Ó lóun dẹ̀ mú lọ fún scan. Ó ní he said he paid for his hospital bills. Òun dẹ̀ mú lọ fún scan kó lọ ya. Ó lóun dẹ̀ pé doctor fún ní ìlú òyìnbó, which is UK. Kóun pe doctor pé kó lè tọ́jú ẹ̀ ńgbà tí after tó sọ gbogbo nǹkan tó sọ fún òun yẹn tó pé àwọn ìgbésẹ̀ tó ń gbé nìyẹn. Question tó béèrè lọ́wọ́ ẹ̀ pé ńgbà tó sọ pé wọ́n ló pa òun yẹn, kí ló ṣe? Ó ló padà wá bẹ òun. Wọ́n wá ní pé kí ni ìgbésẹ̀ tó gbé látà yẹn? Ó lóun mú lọ sí hospital, ń sanwó bills ẹ̀. Ó nígbà yẹn gan lóun ò sí ní Nàìjíríà, ó lóun wà ní Amsterdam. Náà mo fẹ́ lọ sí ẹ wò lókè ẹ̀ ṣẹ́ rí, ẹ wo òkè nǹkan tí mo kọ yẹn.
Mo ti rí, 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 mo ti rí. Ọlọ́run máa pèsè mọ́tò fún ọ fẹ́rí sùn tí wọ́n náà bá gba mọ́tò, kò ní sẹ́jọ́ pé inú public mọ́tò lẹ́ ti ń sọ̀rọ̀. Ẹ bá wa
Ẹ ló ta tẹ́ni mo níṣẹ́ rí.
Bẹ́ẹ̀ ni, mo ti rí, mo ti rí, mo ti rí. Ẹ gbé like yẹn kó lọ fà, ẹ gbé like yẹn kó lọ fà. Ó yẹ gbé ṣe ṣí aṣọ yẹn ṣíà nígbà tẹ́yìn bíi seven plus wà
Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ó wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ìwọ tó sọ pé ọmọ yẹn sọ pé tóun bá kú, tó wá sọ pé bóyá ó mọ tí yóò ní tàbí kò sí ní right senses ẹ̀ ní. Ó ní wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé after the allegation, you now knew He needed help.